Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo fẹ́ lówó. Bàbá, gbogbo nǹkan tó bá gbà ní pátápátá ni mo fẹ́ fún, mo fẹ́ lówó. Èmi náà fẹ́ gun mọ́tò ńlá. Mo fẹ́ dẹni ńlá ládùúgbò. Bàbá, èmi náà fẹ́ wa Bentley, mo fẹ́ ra Bentley. Mo fẹ́ gun àwọn mọ́tò ńlá ńlá dẹ̀dẹ̀dẹ̀. Bàbá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé, ẹ jọ̀ọ́.
Ọ̀kàrì, ṣé kò jù bá ń lọ?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́rí kápìrì, ọlọ́rí kápìrì lọ́rí ìjókòó. Ọ̀kàrì, oògùn owó wà lóòótọ́.
Ẹ ṣé gan ni.
Ìwọ náà fẹ́ máa bá wọn ọba jẹun.
Bẹ́ẹ̀ ni sá.
Ó fẹ́ máa bá gómìnà, ẹjọ́ fẹ́ máa ṣẹ́bìjẹ́ papọ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Ó fẹ́ máa bá ààrẹ orílẹ̀-èdè tọwọ́ bọ̀wọ́ pọ̀.
Ẹ wò sá, ṣe rí, kò sí nǹkan tẹ̀ ní kí n ṣe lórí ọ̀rọ̀ lówó dé yìí tí mi ò ní ṣe. Ẹ̀yin kò sọ èèyàn tí màá mú wá, màá kó wọn débi.
A ó ṣe fún ọ, àmọ́ tó ọmọ ọdún mélòó?
Bàbá, mo ti tó ọmọ 30 ọdún.
Ọ ti pé ọmọ 30 ọdún.
Bẹ́ẹ̀ ni sá.
Ó sì dá. Oògùn owó ń bẹ. Àmọ́ ẹnìkan ni a ó lò fún ọ.
Ẹyọ kan péré.
Bẹ́ẹ̀ni. Yóò wá jẹ́ni tó fẹ́ràn dáadáa, tẹ́ni náà sì fẹ́ràn rẹ̀. Ọ̀rí ẹni tí à ń wí, ẹni náà ò ní kú o. Àmọ́ alájẹ rẹ̀ ni ó jẹ́, òní ó máa gbé èrè ajé rẹ̀ wá bá ọ. Bó ṣe jẹ́ nu.
Tó ṣe bí òyìn àgbà sá, ẹ̀yin náà lè máa sọ pé ẹni afẹ́ la mọ̀, àmì ẹni tó fẹ́ ni. Àwọn tẹ̀mí fẹ́ pọ̀ tí mo dẹ̀ mọ̀ tó pé mo lè kó wọn débi. Àwọn afẹ́ mi, Àjọlá, gbogbo wọn, àbá Abisogun, máa kó wọn débi sìn á lò wọn. Ṣùgbọ́n èmi wàá mọ ẹni tó fẹ́ èmi.
Ọ̀kàrì, ọ̀rí bá a ṣe sọ pé kò sí ìfẹ́ mọ́, síbẹ̀síbẹ̀ ìfẹ́ wà.
Bíi ti báwo?
Ọ̀rí wípé àní kéèyàn ò bánu sọ, kó má béèyàn sọ, torí ènìyàn wọ́n, èèyàn ṣòro, èèyàn wọ́n ni mo fi bá kùn múlẹ̀. Síbẹ̀síbẹ̀ òótọ́ sì ń bẹ, ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ náà ń bẹ, tíwọ̀ náà nífẹ̀ẹ́. Gbogbo ẹ gbogbo ẹ ọwọ́ rẹ̀ ló wà.
Bíi ti báwo sá?
Ọ̀kàrí, ọ̀rí ọmọ kékeré tó tẹ̀lé bàbá rẹ̀ lóko, gbà wọ́n dóko wọ́n ṣiṣẹ́, ngbò tákòókò wọ́n ní kí ọmọ lọ rè pọnmi wá. Ọmọ lodò lọ rè pọnmi, gbà tí ń bọ̀ ó mú ẹyẹ bọ̀. Ọ̀rẹ́ ẹyẹ tó mú bọ̀ yìí, ó mú sínú ọwọ́ rẹ̀, ìyẹ́ ẹyẹ wá yọ ń bí ọwọ́ rẹ̀ báyìí. Ó fi hàn bàbá rẹ̀, ó ní ìwọ bàbá mi, èmi ló mú dání yìí. Bàbá rẹ̀ ní ẹyẹ ni. Ọ̀gbọ́n tó máa béèrè lọ bàbá rẹ̀, wọ́n á ń béèrè pé ìwọ bàbá mi, òkú ẹyẹ ni ò mú dání ni àbí àyè ẹyẹ? Bàbá rẹ̀ ní ọ̀kárí ọmọ mi, bí n bá ní òkú ẹyẹ lọ mú dání, ó lè yàwọ́ kẹyẹ ó fò lọ. Bẹ́ẹ̀ bí n bá sì láàyè ẹyẹ ni, ó lè fún wọ́mọ ẹyẹ lẹ́yẹ ó bá kú. Ìwọ ọmọ mi, àti òkú ẹyẹ àti àyè ẹyẹ, ọwọ́ rẹ̀ ló wà. Ìdí nìyí tí mo fi sọ pé ọwọ́ rẹ̀ ló wà.
Oh, oh, oh my God. Oh my God. Bẹ́ẹ̀dá mọ́ gbàtàlà ní kò bá jókòó sójú kan ní kò bá dúró nígbà tààlà o, èèyàn lè sáré ju kádàrá lọ. Bẹ́ẹ̀dá bá gbajúmọ̀ kọ́rọ́ ìfi ìpìlẹ̀ ọ̀la ó ti dògùn owó. Ohun tẹ́dá ń ṣe ní kọ̀kọ̀ ní ẹ̀dá lẹ́nu, Ayé kún fún àríkọ́gbọ́n láyé yìí ọ̀wọ́n nífi wá ṣàríkọ́gbọ́n tí ò dá o. Ẹyẹ wa ò ní fò síbi tán ti ń sọ kó pẹ́yẹ. Aláṣọ funfun, aláṣọ funfun, ó sáfẹ́ kó pupa. Lékeleke fò lójú ọ̀run láláì lábàwọ́n o. Ọmọ ènìyàn ní ń sáyé lógun, ṣẹ̀ǹráyé lóde. Bẹ́ẹ̀dá mọ́ gbàtàlà ní kò bá jókòó sójú kan ní kò bá dúró dáadáa lọ. Èèyàn lè sáré ju kádàrá lọ. Ẹ má ṣe sáré. Bẹ́ẹ̀dá bá gbajúmọ̀ kọ́rọ́ ìpín ilẹ̀ ọ̀la ó ti dògùn wó. Àìmọ̀kànmọ̀kàn ẹ̀dá ní Nàìjà jẹ̀bi. Bẹ́ẹ̀dá bá ṣẹ̀ṣẹ̀ gbẹ́, ó lè má rí mú mọ́. Gbàbí má gbàbẹ̀ yẹn kẹ́dá má máa sọnù mà ní o. Àwo kéré, àwo wágbẹ̀ ní, àwo dàgbà, àwo wágbẹ̀ ní, àwo lọ́mọdé, àwo màlágbà. Ìwọ nífọ̀ ni wá sílẹ̀ ò dájú. Ẹ wá wá èyí o, ọ̀rọ̀ di sọnù ẹ̀fọ́ àmúmọ́ra ni. Bẹ́ẹ̀dá mọ́ gbàtàlà ní kò bá jókòó sójú kan ní kò bá dúró ju kádàrá lọ.
Deolu, ẹ wò, ṣé ayé lè ń ṣe yìí?
Èèyàn lè sáré ju kádàrá.
Ṣebí tí obìnrin bá wá sí ayé, tó bá tiẹ̀ make wrong choice níbẹ̀rẹ̀ ayé ẹ̀, tó bá ti wá fi wípé à òun ti find solace nínú ọkùnrin míì, ṣebí kò yẹ kí ìyà tún jẹ́rú obìnrin bẹ́ẹ̀? Ṣé ìyà kọ́ lè fi ń jẹ ọmọbìnrin yìí báyìí? Kí ni kókó pò tiẹ̀ wá fẹ́ yín? Ẹ jọ, ṣé bí ọmọbìnrin yìí ṣe wà yìí, ṣé bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí ẹ lè mú owó kẹ́ ṣerun fún obìnrin? Ṣé bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan-an kò dájú báyìí ẹ̀ tún ṣe rí ń sìn? Èmi ò mọ bí ẹ̀yin ọkùnrin ṣe máa ń ṣe báyìí. Tẹ́lẹ̀ bá ti fẹ́ fẹ́ obìnrin, ẹ máa ṣe kankan kan bí ìgbà tí olójú kan bá ń ṣènáwó. Obìnrin bá ti wá di ọ̀dọ̀ yín finally, ẹ wá di nǹkan míì. Ẹ̀yin rówó relé yìí ń sìn, ẹ kó straw méjì sínú ọtí ẹyọ kan. Ẹ̀yin náà máa tún káwọn jẹjọ́ ń ṣe ẹlẹ́yà kiri fún yẹn sí yẹn á tún wà nù wọn o. Ẹ wá mú òun, ẹ wo bẹ ṣe ṣe òun, kò sí wàhálà, kó wà ń bí gan, kó máa serve drinks, kó máa rí ẹ tọrọkọ́bọ̀. Ṣáyé ò tí ní better báyìí? Ẹ tún rí owó ṣerun fóbìnrin, ẹ dẹ̀ rówó káwọn idiot yìí wá síbi. Ẹ patronize èmi o. Ẹ má gbé à ń ṣe lẹ̀ ń contribute sí success tèmi o. Ó wù yín kẹ́ máa ṣe òṣìmọ̀ lẹ̀ máa mú kúrò lọ́dọ̀ yín. I promise you that.
Ẹ má bínú.
Mr. Adeolu, Mr. Adeolu, Deolu. Ó dàbẹ̀ ni pé Mr. tí mo fi sórúkọ ẹ̀ ló yẹ ń ṣe bí wèrè yìí o. Ṣé òun ló kó àwọn fiẹ́nsì tó pọ̀ tó tún wá síbí báyìí? Deolu, ṣé wọ́n ló tún káwọn fiẹ́nsì tó pọ̀ tó ilé atọ́kọ́lá ayọ̀kọ́ kọ́gbá orí yìí?
Hi.
Pẹ̀lẹ́.
Hi.
Ìwọ kọ́ ni mo rí ní salon lẹ́ǹkan?
Yes, Emily.
Ẹ jẹ́ n fún ẹ lift now.
No, don't worry. Boyfriend máa gbé mi.
Okay, jẹ́ n gba nọ́mbà ẹ̀.
Oh, okay. 090 71
09071 28
28 7272.
7272. All right.
Thank you. Bye bye.
Okay.
Lédè ilé gbéraga o.
Ah, ó lágbára.
Any problem?
No problem. Wọ́n dáhùn lóhùn ni.
Ah, wọ́n bó ṣe rí nìyẹn. Sórí àdúrà táwọn máa gbà ni pé kọ́lọ́ ń ṣe orí tiwa ń lórí àpèsè.
Àmín o.
Ah, but by the way, ó pẹ́ dé o, kí ló ṣẹlẹ̀?
Irun mi kúkú ni iye faking sí lọ́wọ́. Bí lady yẹn kan ṣe wọlé nìyẹn pẹ̀lú àwọn bodyguard ẹ̀. Ò ṣe ni mo park ara mi ṣẹ́gbẹ̀ẹ́ kan because kọ́ máa rò bóyá èèyàn ń bínú ẹni tọ́lọ́run ti gbà fún.
Ọ̀tọ̀ ni. Ó máa rí bẹ́ẹ̀ ń gbà mí. Ṣé ọmọ ọba ni àbí ọmọ sẹ́nẹ́tọ̀ àbí ta ló ń gangan?
Kò ń ṣe mọ́ba o. Endurance ló máa ń porúkọ ẹ̀. In fact, inlocks mẹ́ta ló tẹ̀lé lẹ́yìn. Tó bá tẹ̀lé àwọn dìdìrín tán tẹ̀lé, ṣe náà dì kàkà tán dì kúkú, wọ́n dàbí báńsà ni. Tó bá ti gbẹ́sẹ̀ kan báyìí, wọ́n máa gbẹ́sẹ̀ kejì tẹ̀lé lẹ́yìn ni. Mo wish kò wà ń bẹ̀, wàá mọ̀ yìí pé ó dáa kéèyàn lówó.
Yeah. Ó tọ̀nà. Ó dáa kéèyàn lówó. Ẹ máa ṣẹlẹ̀. Oh, small time. Mo kàn lè imagine bí ó ṣe máa rí ni. Torí nítòótọ́ náà, a máa ṣe bíi pé kò rò pé ah, ó dáa kéèyàn lówó àbí.
Ó dáa kéèyàn lówó o.
Máa rí. Màá lówó. Owó tèmi lè báyìí. Màá lówó, má bọ̀ lókè, má bọ̀ lókè ní. Màá lówó, ah, mo máa lówó.
Bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ dákun, ẹ má bínú sí mi, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, mo fọ́lọ́run bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, mo fà àwọn onílẹ̀ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kú sínú ìyà tó ṣì àti iṣẹ́ ìyẹn, jọ̀ọ́.
Àbí ìwọ kọ́ wá àyín
Èmi ni mo wá, ẹ jọ̀ọ́, ọmọdé ló ń ṣe mí.
tọ́ ni kí n sọ ọ́ dolówó, kí n sọ ọ́ dọlọ́rọ̀, pé olòṣì èèyàn ni ọ́, kí n mọ́ sì kúrò lára rẹ̀. Àbí ìwọ iná kọ́ ni? N ò bọ́ ṣe má máa lọ.
Ẹ jọ̀ọ́, mo fọ́lọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ rò kúnlẹ̀ àbí ọmọ mi lára, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ìwọ náà gbọ́ ìbéèrè àpọ̀dà tó ń béèrè lọ́ọ̀ mi. Ọ̀ ń béèrè lọ́ọ̀ mi pé ẹni tí ó gbé igbá ajé rẹ̀ wá, èmi ni ó ṣe. Irú ìbéèrè wo nu? Jẹ́jẹ́ mi kí mo jókòó mi ni, ìwọ kọ́ wá bá mi ni, mo fògùn ojú lọ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Àmóresù ní í ṣe nírú yín. Tí bá jẹ́ pé mo ro ti ìkúnlẹ̀ àbíyamọ, bọ́ ṣe wá lọ́ọ́ bá ṣe lọ, ọ̀tún gbọ́ kó mọ́.
ẹ jọ̀ọ́.
Nígbà tí ẹ̀dá yín ó bá gbà wọ́n ẹ̀bà, wọ́n máa sojú àánú. Bí wọ́n bá yó tán, wọ́n ó padà dọkọ mẹ́ni ọ̀hún lọ́wọ́. Àbí wọ iná kọ́ ni? Ọ̀dà ọkà péré.
Ẹ ṣe.
Tọ̀, níbi tọ́rọ̀ dé dúró báyìí, síbẹ̀síbẹ̀ náà ò ní sọ pé a ò ṣe oore mọ́. Ẹlẹ́wọ́rọ́ lawọ ayé, ìgbín lawọ láàmì sàn mìmìrì Ifẹ̀, ìgbín mi sàn mìmìrì Ifẹ̀ kan kájí olúfẹ̀ wàá bá mi. Ayé òkú ajé wàá bá ọ. Ọ̀rí àdó yìí, ọ mú lọ sí ọ̀dọ̀ rẹ̀. Àdó yìí ni ó mì, ó di dandan kó mì í, torí pé bí egungun bá ń bá obìnrin sọ̀rọ̀, òhò ní jẹ́. Tí ọba ti mú un dé ọ̀dọ̀ rẹ̀, kò gbọ́dọ̀ wojú rẹ̀ tí ó fi gbé mì, torí ẹ̀fún àti èdì ń bẹ lára ń tá a fi pèlò rẹ̀. Ẹ̀fún ó fún, bẹ́ẹ̀ èdì ó dì, yóò mẹ́. Ọgbà.
Báwo?
Mo ti mi.
Ó ti lọ.
Yes.
Mú mi díẹ̀ sí. Pẹ̀lẹ́.
It's well okay.
Èmi
Náà tí mo pọ̀, jẹ́ kí n béèrè kí n pè.
Èmi ni ó ṣe é.
Òun àti girlfriend ẹ̀ náà ló jọ sùn mọ́jú bàbá. Kátó kátó fọ́, ó ti gba létí, ó faṣọ girlfriend ẹ̀ ya. Ibi tá a ti ń béèrè pé kí ló ṣẹlẹ̀ ní Falérè náà ti faṣọ tiẹ̀ ya.
Ah, ó mu gbó ni.
Bàbá, àmọ́.
Ó mu ọtí ni.
Kò yé wa o.
Káì, ogun mà jà o, èdè máa di bàrà, ẹ̀fún ò mà gbọ́dọ̀ mọ́jọ́. Ọ̀dà bó bá kù dẹ̀dẹ̀ kí ọjọ́ kan rí, òyà òyà ẹ̀ ń bọ̀.
Ẹ fi mí lẹ̀, ṣé ẹ fẹ́ máa deny mi àbí? Ojú tèmi ló ṣe, ṣé kò sójú tiẹ̀ ni? Tó ń wò mí, àbẹ́yìn ò sí mbẹ̀. I was there nígbà tí Ajíbọ́lá Pasuma tó gba highest goal scorer fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal. Ṣé wọn ò sí mbẹ̀ ni? Ó yá, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń jó.
Wọ́n fi lẹ̀.
Ẹ fi mí sílẹ̀, mo fẹ́ jó.
Sọlẹ̀ o. Mọ́ sọlẹ̀ o.
Ẹ kí ló dé?
Adípẹ́pẹ́ mi wò, àpá kékeré yọ bàrìsà, òjò balẹ̀ ta eruku sẹ́rúsẹ́rú.
Kí ló dé tẹ pa mí tí ẹ tún jẹ́ kí n sinmi tọ̀sán tòru? Ẹ jẹ́ kí n sinmi o. Tí ẹ bá jẹ́ kí n sinmi, èmi náà ní jẹ́ kí ẹ sinmi. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ rán mi níṣẹ́ dé tòrutòru? Ẹ̀gún òsìsì lẹ fi gún mi ní ojú o. Tí ẹ bá dẹ́kun iṣẹ́ dé tòrutòru tí ẹ rán mi, ẹ̀gún sanga ní fi gún yín lójú. Ẹ̀yin ìkà ọ̀dájú abiyamọ.
Ìfura làgbà ògùn, pàṣà ni òfura níjọ́ ọjọ́ kìnìún ìdáná, ajá ni òfura ní ajá fi jìn. Ẹ wò mí wò, bó nílé ò bá fura, irú wọn dẹrú ọlọ́ṣà. Káì, mo ṣàṣùpìyè. Ọ̀dà ọ̀dà. Ọmọ mi, ikú gbóná ni kò lè má ṣe bẹ́ẹ̀. Àbí ìwọ mọ̀ pé tẹkúntẹ̀jẹ̀ lọ́mọdé bá wọnú ẹ̀gún gbàgbó ni? Tẹkúntẹ̀jẹ̀ lọ́mọdé bá wọnú ẹ̀gún ṣùṣù. Tẹkúntẹ̀jẹ̀ tó ń wò lọ́mọdé bá wọnú ẹ̀gún làbẹ́làbẹ́ o. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ọmọ mi, ìwọ máa náwó lọ ń tiẹ̀, máa jayé orí rẹ̀ fìn bó ṣe wù ọ́. Fún mi ní ọjọ́ 7 lónìí, kó tó di ọjọ́ náà, ètùtù tí a ó bá ṣe tí ó fi tùbà, tí ó fi tùṣẹ́, kó tó dìgbà náà, n ó là hàn ọ́, n ó di ọ́ padà gbọ́.
Bàbá, èmi tiẹ̀ trust yín. Ah, bàbá, báwo lẹ ní ọmọ yín tí ẹná gbé wálé bọ́ wà láàárín ìbọn ẹgbẹ́ ẹ̀sìn?
Ọ̀kárì. Ọwọ́ rẹ̀ náà là bá ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, nígbà tá a wọnú ayé fún, ọwọ́ rẹ̀ náà là padà bá ń bẹ̀. Àmọ́ èèyàn ní àná ni o, èsì ilẹ̀ tòní tó mọ̀ yìí o. Wò mí wò, bí ẹnìkan bá dánrú ẹ wò nílẹ̀ tòní tó mọ̀ yìí, tí ọwọ́kọ́wọ́ kan bá kan Ifálérè, n ó jẹ́ kí ẹni náà mọ̀ pé ẹran tá a fà tí ò já ńlá ń pè ní námà, ẹran yíyí ni. Ó ti yé.
Bàbá, ṣe mọ̀ pé eléyìí tí mo tún ń gbọ́ lẹ́nu yín, ó jẹ́ kí n mọ̀ pé èèyàn gbọ́dọ̀ máa tún upgrade ara ẹ̀ ni. Ẹni lánàá nìyẹn. That's true, that's true. Anyways, kò sí wàhálà. Kí ni tí mo promise yín? Ṣé kí n kó wá sí àbí kí n fi síbi tí?
Ọmọ rẹ̀ bí iyán, ọmọ rẹ̀ bí àmàlà, ọmọ rẹ̀ bí ẹ̀kọ.
Bàbá, Bàbá,
Mo mọ̀ pé wọ́n yóò mú o rí. Ọ̀kàrẹ̀, n ò gbọ́dọ̀ gbà lọ́rẹ̀ẹ́, ẹbí wọ̀ náà mọ̀.
Èmi gan mọ̀.
Ọmọ pọ̀ fẹ́ bèwọ̀ jẹ́ nù ni.
Èmi gan mọ̀.
Ẹ ọ̀rí tó mú wá, n ò gbọ́dọ̀ gbà ní ọwọ́ rẹ̀. Lọ́ọ̀rì kó sínú kùkù tó máa kó sí inú àgò adìẹ, lọ́ọ̀rì kó bẹ́ẹ̀.
Ó yé mi. Mo kàn ní kí n jẹ́ kẹ́ tún mọ̀ pé empty check ni. Pé so mo ti sign sí already. Iye tí ẹ bá feel pé need gangan, bá ẹ feel free láti kọ sí. Orúkọ ẹ tí ẹ fẹ́ kó lọ gbà, ẹ feel free láti kọ sí.
Inú mi dùn.
Bàbá, ẹ ní ṣòro.
Ìwọ náà ò ní ṣòro.
Bí bá ti ń kan ojú, ó di dandan kó kàn mú.
Kò sí wàhálà.
Ìwọ náà ò ní ṣòro.
Meanwhile, passport yín ní kẹ́ get it ready. Bàbá. Ẹ kàn wá. Ẹ má bínú pé mo pẹ́ kí n tó yọjú sí yín. Actually, mo tún yanjú àwọn kankan ní ìta lọ́hùn ni. Ẹ̀yin kọ́ ni àwọn onífíìmù, àbí?
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Oh, ẹ má bínú, mi mọ slogan ẹgbẹ́ yín ni mi bá fi kí yín. Anyways, that's okay. Date tẹ mú yẹn. Ah, ẹ wò, mi ní tán yìí. Date yẹn busy díẹ̀ for me because mo ti láwọn commitment kan ready for that date. But against all odds, I will still try my best. Okay. Against all odds, I will still try my best. Màá ní kí ìyàwó mi wá lọ́jọ́ yẹn. Yeah. Tó bá dẹ̀ ń bọ̀, màá fi 500,000 ránṣẹ́ sí yín.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ wo, ẹ wo, ẹ wo, Olúwa ló ṣeun. Ṣé rí Ọlọ́run tí mo pọ́jọ́ kan ń bọ̀ tí ẹ máa need mi. Ló ṣe dá mi sáré yín. And we are here to help each other. Kí la mú wáyé? Mo náà rí. Ah, no, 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 kò tẹ̀, kò worth it. Kò worth it. Ah, ní sọ ara méjì pọ̀. Ah, ní wa mọ́tò méjì lẹ́ẹ̀kan náà. Kọ́ lọ ṣàánú wa ni kò jẹ́ ká rí ìjọba ẹ̀ wò. Anyways, ṣé bí launching ẹgbẹ́ àbí?
No sir, theatre festival ni sir.
Oh, Film Theatre Festival.
Bẹ́ẹ̀ ni sir.
I see. Ah, mo ti attend ìkan ní Canada rí. In fact, well organized. As in, no, everything was just on point. Ah, owó yẹn máa kéré fún yín ní ẹ̀dẹ́n. I'm a lover of creative art, you know. I love intellectual properties. Mo like my encourage wọn gan. So tá máa ṣe lélẹ̀. Instead of that 500,000 naira, máa fún yín ní ọmọ bọ́s kan. Ẹ wo, ẹ̀yẹ fáwọn ọkùnrin ẹ̀dẹ̀ máa fún yín ní ₦3 million sí lórí.
Adúpẹ́ sà, ẹ ṣé o, ẹ ṣé o.
Ah, no, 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 ẹ wo, ẹ wo, ẹ má ṣe yẹn.
Ọlọ́run ṣe inú iṣẹ́ tí ń lọ.
Ẹ jọ, ẹ fún mi ní few minutes, huh?
Ọlọ́run máa ṣe gbogbo ẹ̀tọ́ ni tó bá ṣe ń lò ṣé wọ́n wàá ṣe Adúpẹ́ sà o.
Ẹ fún mi few minutes, I'll be right back.
Ṣé irú èyí báyìí tún wà sá?
Kí ni? Ta ni ò sí? Ẹ jẹ́ kí n kọ́kọ́ dá ilé lọ. Gbé gbogbo ẹnu ẹ sàn. Olólùwọ́ máa ṣe inú iṣẹ́ wọn. Ṣé wọ́n ló fẹ́ ṣe lè tó kù? Gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe ká tún lè rí mi gbà. Èmi tí mò ń ti pẹ́. Fans gidi ni wọ́n. Wò èyí tó lóun bá rán síyàn ló ṣèyàn lóore. Bó ṣe wà yẹn, wọ́n máa máa ní sí ni.
Àmín, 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 àṣẹ, àṣẹ.
Àbùdí ni tolókun. Wọn ò ní ṣaláì ní. Àtìgbà tó ti ń ṣe fídíò club ni mo ti mọ̀ wọ́n. Ó ń lọ nìyẹn, kò dẹ̀ ní dúró lọ́nà náà.
Abájọ.
Àmín, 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 Béèyàn bá nírú eléyìí méjì nínú ìlú wa yìí, ẹgbẹ́ wọn mọ̀ gbòòrò ni.
Abájọ. Àbí ẹ rẹ sà.
Wọ́n wà, wọn ò ní ṣe ni. Ẹ káàbọ̀ sí. Ẹ rà sá.
Ẹ ní bínú sí mi ni o. Ẹ yọ, ta ni kí n kó owó mọ́tò yín fún?
Ẹ kó wa, ẹ kó wa, ẹ ṣé nǹkan sà. Ẹ kó wa, ẹ ṣe ẹ wò lórúkọ wọn wá gbọ́ lórúkọ gbogbo ẹgbẹ́ wọn ni kí n kí yín.
Ẹ ṣé gan ni. Ẹ bá mi kí àwọn ẹmọ ẹgbẹ́.
Wọ́n ní tẹ́ bá kọjú síwájú ẹ̀ máa ró lóore ni, tẹ́ bá ń gbẹ̀yìn bẹ́ẹ̀ máa ró lóore, àtọ̀tún àtòsì òun lẹ̀yẹ lé kórè wọlé, owó yín máa máa pọ̀ sí ni. Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣeun gan, ẹ ṣé gan, thank you very much.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, ẹ já lọ, ẹ já lọ, ẹ já, thank you very much, ẹ ṣeun gan o, ẹ ṣé o.
Olúwa ló ṣeun. Olúwa ló ṣeun. Wá gbọ́. Ẹ̀yin ní kẹ́ máa ṣe fíìmù tó máa máa dùn wá nú. Àwọn onífíìmù. Wọn wá àwọn máa ń parẹ́ di fíìmù.
Ibo lógún gbà wọlé?
Gbà wọlé síta nílá. Ṣé mo fi ń dáná àbí tí mo fi jọ́kùn?
Ó yà ń lẹ́nu o. Ẹ dákun, ẹ tètè ṣe kíá torí mi fẹ́ ṣe indomie.
Indo what?
Èbó òfò, mo ní mo fẹ́ ṣe indomie, ẹni indo what?
Indomie fún wọn tó jó lóyún. Ṣé ọ̀hún mọ̀ pé indomie ọ̀dà fọlóyún ni?
Gẹ́gẹ́ bíi dókítọ̀, ẹ ṣé mo dúpẹ́, ẹ sáà tẹ́sí kíá torí mi tún fẹ́ lo inú àrò. Ọ̀rọ̀ yín ò yé mi mọ́. Lẹ́yà dá gbogbo ẹ̀ sídìí àmọ̀là lórí ń dẹ́ko gbá gbogbo sánràn wọn gbogbo ẹ̀kẹ́nu àsán làwọn. Ẹ sáà ṣe kíá torí mi fẹ́ dáná.
Àánú rẹ̀ ṣe mí. Bínú rẹ̀ ṣe yọ nídìí rẹ̀ ń kùnú. Ó àṣírí tí wọ́n fún ọ lóyún rárá. Ọlọ́run jẹ́ wọn bá yọjú gbogbo owó tí mo ti fún ọ láyé mi gbogbo ẹ̀ ni wọ́n gbà. Ayé ọkọ rẹ̀ ò ní da.
Ẹ gbà mí, wọ́n mọ̀ tí kọ́ mi lọ́wọ́ làárọ̀ yìí.
Ẹ gbà mí, wọ́n mọ̀ tí kò mi lówó láàárọ̀ yìí.
Kíni?
Sáyé ló ń jẹ àtàdá, sáyé lè tọ́ ń jẹ yìí.
Kí ni mo ṣe?
Iṣẹ́ kí ló ṣe, kí ló tó mọ́ tó fi pe bọ irú eléyìí kalẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Àwa mélòó là ń gbénu ilé yìí gangan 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 tẹ́ ń sọ pé wọ́n jí yín lówó, wọ́n jí yín lówó.
Ọlẹ̀ méjì ò sí nínú ilé yìí, kò sí nínú ilé. Àtàdá, ìwọ ni fìdí nídìí ọ̀kẹ́ alọ́kọ́lọ́hún ó kígbe olè ní ọ.
Mọ́ mi, ẹ bá máa ro lè rò mí ni, ẹ bá máa ro lè rò mí, ẹ má dùn òun lè mẹ́mi o, ẹ má dùn òun lè mẹ́mi ọ̀fẹ́ o.
Iṣẹ́ kí ló ṣe mọ́júmọ́ tó fi pè bọ́ irú eléyìí?
Tèmi ṣe ẹ bá máa rò mí pé ni, ṣé ẹ bá máa rò mí pé ẹ ti rò pé ń lè jẹ́yàn? Eléyìí tí mo gbé kájú yìí, eléyìí ti pọ̀jù àbí fọmọlúwàbí láti jẹ, ó ti pọ̀jù. Ẹ ti rò pé yìí lè jẹ́ńjẹ tó dáa mọ́, yìí lè raṣọ tó dáa, yìí lè kọ́lé, àbí ẹ máa rò mí pin. Ṣe ti gbọ́ ojú yín náà ní í ṣe kọ́lé. Ibi tí ìyàbá ti ń rò pé ọmọ òun ò lè jẹun tó dáa, ọmọ òun ò lè kọ́lé, ẹ sọ fún mi.
Kí ló tún ṣẹlẹ̀ láàárọ̀, ìyá àgbà? Kí ló tún dé? Wọ́n ti kó gbogbo owó mi lọ. Ta ni?
Kò yé mi, kò yé mi, máa wo tiẹ̀, èmi náà ń dọ̀rùn olè mọ́ tó sọ pé èmi o, èmi lèmi wọlé àwọn lèmi káwọ́ lèmi kówó.
Yóò máa dà fún ọ. Lóru àná láago 11 lọ́wọ́ á bá mi nínú yàrá. Ó lóun lówó lọ́ tó ń jẹun, kí n fún ní múrí 5 kó ń jẹun.
₦100.
Kò yé mi, ìmọ̀ tí mo fẹ́ fọ́n dandan náírà sí.
Wò ó, dákun, bá ń bí léèrè. Ẹni tó tọrọ múrí 5 láago 11 àná, iṣẹ́ wo ló ṣe kí lè tó mọ́ tó pé ború eléyìí kalẹ̀?
Ẹ dúró, ẹ̀gbọ́n mi, lóòótọ́ lóòótọ́, sí owó tí ń nùnú lé yìí?
2,000 ni ò rí o.
2,000, 2,000.
2,000 ni ò rí o.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, láàrin èmi àti yín, èló lẹ náwó nǹkan?
Àbúrò mi. Wo dá kíní padà, dá ọ̀rọ̀ padà jọ tẹ́lẹ̀ tẹ́mi náwó kíní kù.
Màmá wa.
Ó jọ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà sí oní láàrin èmi àti ẹ̀ mọ́jọ jáàrin èmi àti ẹ̀ jọ́kọ́ jáàrin èmi àti ẹ̀ àti gbogbo àwọn aráàlú pátápátá. Ìmú èmi ò jí owó wọn, èmi ọmọ tí mo rò èmi mi fura sí pé ó dàbí pé àwọn tí wọ́n náwó fún mọ́ mi náà nábọ̀ fún wọn, àwọn tí wọ́n bùn wọn lówó, wọ́n bùn wọn lánàá bọ̀.
Kì í ṣe báwọn. Ẹ̀gbọ́n mi, kò rí báwọn. Ìmọ̀ràn kan tèmi ní fún yín ni pé ẹ jẹ́ á ṣe rere nítorí ọ̀la ni o. Ṣe àwọn pé ìyá àgbà ní ìsìnbọn tí wọn ti dàgbà, àmọ́ èmi yín sì kéré. Gbogbo tá a bá sì ṣe ní ìsìn ìlàdí bàbá bá dàgbà.
Bẹ́ẹ̀ni.
Ìdí nu tí mo fi ní ẹ jẹ́wọ́ fún mi, èmi àti àwọn bá ti yọ síra wọn ò sì ní sọ fún wọn.
Wò ó, má jẹ́ wọ́n halẹ̀ mọ́, kò sí nǹkan kan. Jẹ́ kí wọ́n pariwo débi tí wọ́n fẹ́. Ẹ lọ sí gbogbo títì lọ́hùn, ẹ lọ jẹ́ káwọn ńlé kẹta ńlé kẹrin gbọ́ wípé èmo jalè, torí ìjọ tẹ́lẹ̀mí ọba jí nǹkan wọn, wọ́n kàn mú èmi lólè ni, wọ́n á mú mi lábẹ́ yín ni, wọ́n sì sáyà sí mi lọ́rùn, wọ́n sùn mí ọba tán. Èyí lẹ lùsì, èyí lẹ lùsì.
Ẹ̀gbọ́n mi, ìyá wa yìí náà jẹ́.
Kan ní kò bá dúró nígbà tá a lọ o, èèyàn lè sáré ju kádàrá lọ. Bẹ́ẹ̀ bá gbajúmọ̀ kọ́rọ́ ìfi ìpìlẹ̀ ọ̀la, ó ti dògùn owó. Ohun tẹ́dá ń ṣe ní kọ̀kọ̀ níyàn ẹ̀dá lẹ́nu ẹ̀yin èèyàn mi.
Ẹ wo, àwa ò lẹ́jọ́ kankan tá a fẹ́ ṣe bí ti wulẹ̀ kọ́ mọ́. A ti gbà fọlọ́hún. Sọ̀rọ̀ mi yé yín, Ọlọ́run kan ni ó bá bẹ̀ wá ni ìyàwó òkúkú púpọ̀ ẹ̀sìn. Bó tilẹ̀ jẹ́ pé ikú ọkọ̀ ni wọ́n kú, ṣé báwọn tí wọ́n sì pa wọn ní ọjọ́ kò yìí, àbáwọn tí wọ́n fọkọ̀ pàyà wa kọ́ ní ọjọ́ kò yìí? Kí làwa ní dúpẹ́ tí a fọlọ́run fún? Ẹ wo, ikú ilẹ̀ adì mọ̀mọ́ kú tòótọ́.
Kí ni ìtumọ̀ ikú Líadé?
Ikú òjijì náà ń pè bẹ́ẹ̀. Ọkàn ṣe sábàbí ni, ọkàn ṣe sábàbí ni. Lẹ́yìn kí wọ́n gbọ́nra gùn kan fáwa lówó, wọ́n ti fáwa lówó, mọ̀mọ́ mọ̀ ṣàdúrà fún ọ lọ́nà ọ̀run nítorí a gbọ́dọ̀ sòkú mọ̀mọ́ bẹ́ẹ̀ ṣe ń wo wọn o. Ká sòkú mọ̀mọ́ ká yọ gbọ́kọ̀rùn ọmọ gidi kí mọ̀mọ́ mọ̀ fáwọn bímọ okó ọlọ́mọ yẹn sùn fà.
Mo rò pé ohun tí mo fi ni pé kẹ́ ẹ wá.
Ẹ ṣé gan ni. Ṣe rí nǹkan tí wọ́n fẹ́, kí wọ́n sọ bill wọn fún wa, àbí?
Yeah, kàn sọ nǹkan tó bá fẹ́ a máa ṣe.
Yeah, so kí ni bill wọn?
Ẹ kán fún wa ń tẹ́ ká mọ́ pàdé mọ́.
10.
10 kí ni? ₦10,000 àbí?
Bù lẹ́yìn ọlọ́pàá sí wọn ronú báyìí, kí ló dé fẹ́ dojú ọ̀rọ̀ dé mọ́ wa lọ́wọ́? Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ mọ̀jà sí bá wọn o, ẹ mọ̀jà sí bá wọn. Ẹ̀yin ní wọ́n fọkọ̀ pàyà yín ni, ṣé báwa náà pàyà wa?
Àbí?
Ẹ wo, ẹ mọ̀ mọ̀ mú ọ̀rọ̀ ṣe 10,000 ṣe 10,000 wá o, ₦10 million là ń sọ àbí? 10 million naira fún 10 million naira.
Ah, 10 million naira. Oh, no, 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 that's too much. What do you think? That's too much now.
Kí ló pọ̀ jù?
Ẹjọ́ lápẹ́gbọ̀n mi ló sọ̀rọ̀, bó bá ṣe pé mi mo bá sọ̀rọ̀, 20 million ni wọ́n ní ẹ̀ mú wá.
Àbí?
Bẹ́ẹ̀ bá mọ iye tí ìyá mi ń kó wálé lójoojúmọ́, wọ́n máa ti lọ láàrọ̀ tán dé lálẹ́, kì í sówó kékeré.
Ní mọ̀mọ́ tí wọ́n ní ṣọ́ọ̀bù káàkiri káàkiri.
A ó kó owó lẹ̀ báyìí lámàá kà lámàá kà.
Mọ̀mọ́ ní ṣọ́ọ̀bù sí Òkè Fíà.
Kílẹ̀ à ń sọ.
Alẹ́kùwọ̀dọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣọ́ọ̀bù mọ̀mọ́ gbẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ báyìí ni. Mọ̀mọ́ tó ní ṣọ́ọ̀bù sí gáréjì Iléṣà.
Kí náà ń tà gan?
Kíní ni ó ń ta ẹ wo ẹ kàsáfà ní ₦10 million.
10 million.
Ẹ fún wa ₦10 million kí mọ̀mọ́ ṣàdúrà fún yín lọ́nà ọ̀run.
Okay, mọ̀ nǹkan, madam, as obìnrin sóbìnrin, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká san ₦5 million fún yín.
Tó bá ti jẹ́ ẹ̀yún ni ẹ̀gbọ́n mi, ẹ̀já ẹni sùn kóòtù.
Ọ̀nkú aṣọ ọkùnrin sọkùnrin kò gbà 10 million ni.
Ẹ ṣeun.
Honestly speaking, honey, these people are just opportunists. Kí ni meaning yẹn? Kí la ṣe tó ta, kí la gbé, kí lẹ ju ₦10 million ká máa sọ for what? That's too outrageous.
Mọ̀mọ́ tó yẹ ẹ̀mọ́ iye ọmọ tí mọ̀mọ́ bí ni. Mọ̀mọ́ bí wọn tó pọ̀ fà.
Gan.
Mọ̀mọ́ elérò ni wọ́n, eléyàn tó jẹ́ pé alásàlátù wọ́n mọ̀ wọ́n. Nínú ìjọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọ́n mọ̀ wọ́n. Mọ̀mọ́ kóyàn mọ́ra gbogbo àwọn cooperative.
Lẹ́gbẹ́lẹ́gbẹ́ wọ́n ṣẹgbẹ́.
Mọ̀mọ́ bímọ sọ́nà márùn.
Mo believe pé ẹ ti gbọ́ nǹkan sọ.
Yeah, mo gbọ́ gbogbo nǹkan tó sọ. Tó bá jẹ́ pé 10 million náà ni wọ́n fẹ́. No problem, a fún wọn ní 10 million.
Ẹ́ káàsì àbí kẹsẹ̀ ẹ́
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí wọ́n san sí àkáǹtì tọ̀dọ̀ tèmi, GTB ni mò ń lò.
jí tí o lè gbá kínní o sọ̀tọ̀ ni kò lè gbá wo bí kò lè gbá ẹ sán sí Skybank.
Ẹ mọ́ jẹ́ àfọwọ́gbà, nfẹ̀ ká gba káàsì. Ibi tó. Irọ́ o, mo ní GTB ní nǹkan sọ nǹkan sí kílẹ̀ sọ.
Ẹ̀yin kọ́ yìí sọ̀rọ̀ mi yé yín. Ẹ wo lẹ́yìn tẹ́ bá sanwó nǹkan ẹ fi lérè láti lẹ́gbẹ̀ẹ́. Sọ̀rọ̀ mi yé yín kẹsẹ̀ lérè kan tó ṣe rẹpẹtẹ dandan yín o ẹ kàn lè fún wa ń ké wa o àmọ́ lè jẹ.
No, no. A lè pelére, a ṣe máa pelére fún yín. A máa fún yín ₦10 million, ẹ tún ní ká tún máa pelére fún yín.
Èló ni kéwà fẹ́ gbà lọ́wọ́ yẹn sí kàǹkan kún báyìí?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tọkọ mi bá gbà, èmi ò gbà. Ah, ₦10 million fún kíni yẹn? Opportunist làwọn people yìí náà.
Ẹ̀yin ò gbà bí?
Èmi ò gbà.
Ẹ wo madam, tẹ́yìn ò bá lè gbà ẹ jẹ́ àpàdé ńkọ́tù.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ àpàdé ńkọ́tù.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ibi ọba já sí.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Kọ́mọ ọjà síbẹ̀ lọ.
Ọlọ́run ti ọkọ̀ yín kúkú pupa.
Sweetheart, honestly, you don't know what you are missing. A ní kó wá join me.
Mo kàn ń sáré fẹ́ reply mail kan ìjà. I'm coming.
Ìwọ àti Mills, a ní kó wá join me. Ó mọ̀ pé ibi tó ń pa mí ló jẹ́ kí n máa ṣáájú ẹ jẹun. You know it's unlike me, mo máa dúró díẹ̀ ṣáà ni.
Mo mọ̀.
Ó yá, ó yá, dìde kó lọ gba etí ẹ̀.
Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló ṣe? What happened to you? Ah, èṣù lẹ́lẹ̀, èṣù lẹ́lẹ̀ yọ, èṣù.
Wọ́n ní tá bá ń ta ká máa tọ́ o, àìtọ́ láyé adẹ̀rùn onídìí ni.
Oh, yeah. My sister, ẹ pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀dá ò bá mọ̀ ibi tó ń lọ, ṣèbó yẹ kó mọ̀ bí tó dẹ̀ ti ń bọ̀ o.
God bless you. It is well. Ẹ pẹ̀lẹ́. Hey, bro, ẹ pẹ̀lẹ́, kú tọ́jú.
Ìgbékúgbé ọmọ ẹ̀dá, ìwàkúwà ọmọ ẹ̀dá ní mẹ́dà jẹ́.
Ó ga o. Brother, níwọ̀n ìgbà tí a ti rí àṣírí ogun tí ó ń jà yín, nǹkan tí mo rò pa nídìí láti ṣe báyìí ni pé ká kún fún àdúrà dáadáa. Àdúrà tó ní àwẹ̀ nínú lọ́sàn-án àti lóru kí Ọlọ́run bá wa ṣẹ́gun irú ogun yìí. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run a máa borí ogun náà. Dókítà, ẹ ṣé gan, mi kan mọ̀ pé ọ̀dọ̀ yìí ni wọ́n wà.
Ah, thank you very much.
Ẹ ṣé, àṣàwọ̀ ọjọ́ kan náà tí a jẹ́, inú mi dùn bẹ́ẹ̀ ṣe bá mi tọ́jú wọn.
Ah, kò sí problem.
Thank you very much. Lágbára Ọlọ́run ilé-iṣẹ́ yìí kò wá ní dàrú.
Àmín, àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́. Sorry, my sister. This way.
Pastor, ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí ní onímọ̀ ìṣègùn òyìnbó.
Ẹ jẹ́ kí àwọn máa lọ sínú mọ́tò.
Okay, yes.
All right.
Sorry, my dear.
Okay. So, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ mí lónímọ̀ ìṣègùn òyìnbó,
Mo ní suggestion kan. Actually, kò ṣe èmi ló yẹ kí n bring suggestion yẹn, but being a church member, gẹ́gẹ́ bí nǹkan tẹ̀sí fi bọ́ wa, mo fẹ́ raise suggestion pé kí ẹ bá wọn get òróró tí wọ́n lè máa lò. Because with the explanation, ó dàbí pé tí ọkọ bá ti dá wà, ó láwọn spirit kankan tó máa ń experience tó dẹ̀ máa ń cause commotion nílé. Recently, wọ́n report pé ìkan ṣẹlẹ̀ tó lead wọn sí accident. Àbí?
Actually, doctor ẹ rí sọ, I mean anointing oil.
Yes, sir.
Ẹ sáré. Èmi náà ti rò ńgbà tí à ń gbàdúrà because the Bible says by the anointing all yokes will be broken.
Exactly.
Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run nípa àmì òróró gbogbo ogun tó ń ja ìdílé wọn, Ọlọ́run á bá wa mú kúrò.
Àmín Jésù.
Èmi máa fún wọn ní òróró tí wọ́n máa máa lò, àti pé apart from òróró tí máa fún wọn, ó ní perfume kan tí a ti ṣe àdúrà lé lórí. In fact, almost 30 days fasting and prayer la ṣe fún irú perfume yẹn. Gbogbo àwọn tí ẹ̀mí kẹ́mi bá ti ń bàjá bíi tiwọn yìí la máa ń lò fún. Èmi máa sọ fún ọkọ wọn anytime tí wọ́n bá ti dá wà, yálà nu mọ́tò ni o, yálà nu yàrá ni o, anywhere, kan máa lo perfume. Tí wọ́n bá ti lò, mi ò mọ ibi tí ẹ̀mí kẹ́mi náà lè wà. The Bible says the darkness cannot withhold light. Gbọ́dọ̀ pé lágbára Ọlọ́run, ogun tí wọ́n Ọlọ́run á bá wa ṣe.
All right,
Ẹ pẹ̀lẹ́, doctor, God bless you.
all right.
Ẹ má gbàgbé Faith Clinic.
All right, all right, all right, all right.
Ṣe ti gbọ́? It is ẹ ṣe gan.
So máa yọjú sí yín ní ọ̀la, sir.
Yes, ẹ ṣe, ẹ bá mi kí gbogbo àwọn nurses yín o.
All right, ẹ ṣé. No problem.
This place is covered with the blood of Jesus.
All right, thank you very much. Hey, I'm get the.
Ẹ̀dùn ọ̀nà, kí ló ṣẹlẹ̀ gan tí gbogbo yín kàn pọ̀ yìí, táwọn kan bá lọ, àwọn kan ó dé, tẹ́ ń sùn náà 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 náà? Kí ló ṣẹlẹ̀ gangan, mo fẹ́ mọ̀.
Bọ̀dá mi, ẹ̀fọ́ ni o. Àṣẹ ní mọ́ ọlọ́mọ bọ̀. Ẹ̀tọ́ tí a náà làwa náà ń jà fún. Ṣèbáwọn tó fọkọ̀ pa mọ̀mọ́. Ebi ẹ̀ sọ pé gbogbo tá a bá fẹ́ làwọn ò sì fún wa.
Ah, ta ló sọ báwọn? Abájọ náà mò ń wò ó, bẹ́ẹ̀ ṣe ń lọ lẹ́ ń bọ̀, táwọn kan bá lọ, àwọn kan ó dé. Ṣé tí ìdí wa sọ fún yín nu? Àbí kò tí ẹ fẹ́ yẹ, àbí kò fẹ́ yẹ ìdí àní, àbí ìdí àbúrú ni?
Ẹ̀gbọ́n mi, ẹ̀ ń ṣe pẹ̀lú yídíà ọ̀rọ̀ pé kọ́ ni tí ń bẹ́ ńlẹ̀ yìí. Etí gbogbo wo òde mi tí mo dún etí mi òdì. Àná tán fọkọ̀ pa ìyá àgbà, àná fowó lẹ̀ àti gbogbo ẹran tá a lò ń jọ ìnáwó ìyá àgbà ní gbogbo ẹ̀nà náà ó fún wa kí tó wà là ń bá ká.
Àwọn wo ni ń tàn yín náà? Ta ni ń tàn yín pé wọ́n làwọn fẹ́ fowó lẹ̀ fún wa, àwọn fẹ́ ṣe kíní kan, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwò? Ẹ wo, ẹ lọ mú ṣòkòtò yín bí tó ti léwu, kẹ́ ẹ fún gidi gan. Ètò bá mọ̀ pé òun lọ́kọ, ọkọ òun sì fẹ́ràn òun, àbọ̀ òun gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, ẹni màálù kọ̀ọ̀kan, torí màálù kọ̀ọ̀kan ni fún ọkọ, fún àwọn ọkọ ọmọ wa tó jẹ́ pé àwọn ọmọ wa tí wọ́n wà nílé ọkọ tán jóbi, màálù kan ni ẹnìkan, màálù kan ẹnìkan, bó ṣe jẹ́nu.
Ìyún fẹ́ ń bá lọ́kọ. Ẹ mọ̀ pàjọ́ tèmi ti bo oyún n ò rọ́kọ. Ìyá àgbà ọ̀run rẹ̀ ìyá àgbà. Ìyá àgbà ló máa ń tọ́jú oyún tí mo bímọ láàkó yìí. Ẹ́ ń gbọ́ mo ti wá fẹ́ rówó màálù àtọwọ́ nǹkan kan. Èmi ò ní nǹkan kan.
Mo ti wọ, èmi fẹ́ kó lọ bẹ́ẹ̀ gangan ni yìí, mọ̀ pọ́ tiẹ̀ débẹ̀. Èmi àmọ̀ pọ́ débẹ̀ ńgbà yẹ pé ń ṣekúṣe ni ọ, àṣẹwó wọn ṣe ní fún ọ lóyún kí wọ́n rọ́ kí wọ́n sá lọ. Ṣé bí wọn náà rèé? Nígbà tí màmá wà láyé, tí màmá ń tọrọ owó lókè fíà, màmá bá ti tọrọ báyìí, wọ́n lọ ń jàgbà lọ́wọ́ wọn. Màmá bá ti tọrọ báyìí, ìwọ náà ló gbé bùkátà lọ bá wọn, lọ́mọ sọ fún wọn pé à màmá o, ẹ̀yin òun níṣòro o, ayé ń ṣe ọ́ o, ìwọ ńlá làró eégún o, òun ńlá làróró o, títí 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 tó fi gbowó lọ́wọ́ màmá. Ìwọ kọ́ ló jẹ́ kí màmá lákòjọ, ìwọ kọ́ ló jẹ́ kí màmá lákòjọ. Bí mọ́tò náà fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ tí ọkọ̀ bá pa màmá, ìwọ ìwà aláàrẹ ni ó padà pàyà.
Ẹ wẹ̀ ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ sọ bá mọ̀. Èmi wá jẹ mọ́ ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń pọ́n lówó kọ́. Èmi kọ́ ìyá àgbà lówó o.
Èmi ló lè lẹ́nu rẹ Mọ̀dínà, èmi ló lè lẹ́nu rẹ Mọ̀dínà.
Ẹ̀yin lẹ mọ́ ń fún ọ lówó bẹ́ẹ̀ ni.
Ọ̀dà tèmi ọ̀sà sọ fún yín òun ni pé àwọn tí wọ́n fi mọ́tò pa mọ̀mọ́, wọ́n ní àwọn ò ní kọ́bọ̀ lọ́wọ́ o, wípé kò ká owó mọ́ àwọn lọ́wọ́ o, àmọ́ àwọn compensation wa pé àwọn ò fún wa ní eléré. Èmi sì gbé wọn lẹ́rìí pé irú eléré wo ni wọ́n fún àwọn láwọn fún wa ní K1 Wàsíù Àyìndé.
K1 sílẹ̀ yóò wá jagbára wa lọ báyìí.
Bí iṣẹ́ yìí wọ́n ní ẹyọ́ àjẹsára ọlọ́jọ́ wọnú, ṣé wọ́n ní ẹ má ta wá ní àbí wọ́n ní ẹ mẹ́kó wá?
Ẹ̀gbọ́n mi, àti ìpè K1 màálù ń dakọ̀ yìí. Tá a bá ìpè K1 ẹ ti mọ̀ pé èrò mọ́ ń pọ̀. Màálù méjì méjì ni ó jà sí.
Méjì méjì dáa, méjì méjì dáa. Irú tọkọ tí ó bá lówó lọ́wọ́ ó lè gbà wìn kó gba màálù méjì wá, kóun náà kó gba màálù méjì wá, mọ̀ pé ọkọ̀ kò kó kọ́ńbọ́ọ̀dù lélẹ́yìn tiẹ̀ mọ̀mọ́ lọ́jọ́ ọmọ bókó sàjẹ́ mọ̀lú. Ṣé mọ̀mọ́ ò ṣe bẹ́ẹ̀ ni? Ṣé mọ̀mọ́ ò ṣe bẹ́ẹ̀ ni? Só ti yé ẹjọ́ jẹ́ màálù méjì méjì kó lè tó jẹ.
Ọ̀dà náà ẹ dúró ná, bọ̀dá mi, ṣé wọ́n gba ọ́ọ̀lù fún wa ni?
Olùbó ní sálájẹ tán ni wá ni àyìn tó fẹ́ gbélére fún wa só ní ó tún gba ọ̀lù fún wa. Ẹ wo ọ̀lù tí ẹ lè gbà wá, ẹ mọ̀ kí mọ̀mọ́ sàbíamọ́ gan.
Ẹ mọ ṣé àwa láàrin èmi àti yín sáà mọ iye ọ̀nà tí màmá bímọ sí.
Gbogbo bí ẹ bá tiẹ̀ wà tèmi lọ́rùn, n ó ṣàwọn afáramọ́ yín. Àbí ń bàbá kó àwọn àlejò mi wá ta jókòó lọ́dọ̀ yín, ẹ ṣàfún wa lóúnjẹ. Ìnáwó wọn kó àwọn ọ̀rẹ́ mi wá.
Mọ́ faramọ́ mi, faramọ́lé ọkọ rẹ̀, faramọ́lé ọkọ rẹ̀.
Àní ò sí nǹkan kan ẹ̀gbọ́n.
Kí ló dé Mọ̀dínà? Mo ní ọmọlẹ̀ mọ́ mi, àbí nǹkan mi wà bẹ̀rẹ̀ mi àti ẹjọ́ mọ́ bàbá ni. Kí ló dé?
Ẹ̀ ń pìtàn fún mi nu o. Ẹ mọ́ láìsọ ọmọ bàbá.
Kí ló dé?
Ẹ ṣé o.
Oníkangun kangun ò jọ́ tó Ọlọ́run o.
Ìyẹn ò dáa. Irú òṣìwò nìyẹn? Ó máa bàjẹ́ o. Ṣé o mú àwọn tó ń rúdù sí yìí ni? Ṣé ojú ń dùn ẹ́ nítorí pé o lẹ́run ojú ló ṣe mọ àwọn tó jókòó yìí? Yóò mọ̀ pé Yísà Mìrìndà ló jókòó yìí ni. Ẹjọ́ yín kọ̀ nígbà tó pé Tàkásùfè òun lè máa jó káàkiri. Ó fẹ́ lò mọ Yísà Mìrìndà lẹ́lẹ́ tó fíṣọ̀ Pasuma àti Màláìkà nínú orin appreciation tó ṣe. Bó tẹ̀ wọ́ọ̀dì òwò fídíò, ojú ń dùn ẹ̀. Mìrìndà látàyè Recompense, látàyè CNN, látàyè Aláyélúwà, Fuji generation gan ògbẹ́yìn. Ó wá ń ṣe kátikàti, ó ń ṣe yàmáyàmá, ó mọ àwọn eléyìí. Ọmọ yẹn kò sọ̀yànnù láyé ẹ̀. Àti pé kí ló ṣẹlẹ̀ gangan náà?
Wọ́n ní wọ́n fẹ́ fi POS sanwó ni mo dẹ̀ ní ẹ̀ ní rálàtì kan tó fà á nìyẹn.
Àǹsó èmi tí mi ní rà láti ṣì jẹ́ kí n confam náà. Kọ́sọ́mà mi ni wọ́n, ọmọ bó ṣe jẹ́ ni ó fẹ́ lé àwọn kọ́sọ́mà mi lọ ni. Rubbish. Ó yẹ kúnlẹ̀ kò mẹ́wé kó má bínú.
Ẹ lè máa wo, ẹ máa wo ẹ tó ń ta sí tó rí fún yẹn ni tó rí fún yìí olóyè ká máa pè mí kan máa tó ń pè lábẹ́ ganu ẹ tó ta sí lóko àwa ibà ìyàwó mọ́ bí tẹ́lẹ̀ àbí mo parọ́ ní palo.
Ẹ sáré náà.
Àwọn orí àríyọ̀ àbí ẹ tó tẹ̀lé wá ibà yóò ká máa pé ẹni ìbò kan jẹ́ abẹ́ ganu ó dẹ̀ ṣe yàmàyàmà. No problem, kò sí wàhálà, kò sí problem. No yàrá, kò sí wàhálà, kò sí problem mami, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe gan. Má lọ mú wa.
Ẹ má bínú, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ má bínú aláyé.
Ẹ kú jókòó. Kí ló dé ẹ mú nǹkan kan ni? Bí YK ṣe máa ń ṣe nìyẹn. Ó ti lè máa wọ́n mẹ́ láti bíi 7 o'clock o. Kó jẹ́ pé ó ti sá lọ. Ẹ má wọlé mi máa ó fà yín ní drink. Mo wé kó owó máa wá san owó. Bẹ́ẹ̀ mo kábàkábà lá máa ṣe ń gbà tí ń gbà tí. Ẹ má bínú ṣe gbọ́. Máa ní kó àtẹ̀ ìsìn yín. Kí lẹ fẹ́, kí lẹ fẹ́ ní jíjẹ, kí lẹ fẹ́ mu? Anything. Okay.
Òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, òṣùbà, òṣùbà rere o, mímọ́ mímọ́ nínú ọlá ńlá. Àràbà ríbí ràbàtà ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o, mímọ́ ni, ìyìn mímọ́ ni, ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́ o. Ẹ bá mi gbé Jésù yíga o.
Yé, ó ti dé o, ó sì ti dé. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Olúwa, ilé ìṣọ́ agbára ni olódodo sáwọnú rẹ̀, ó sì rí ìyè. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, gbogbo agbára kágbára tó lòdì sí agbára Ọlọ́run nínú ilé yìí, ó yẹ máa jáde. Mo pa á láṣẹ, ìwé mímọ́ sọ wípé àyà yóò pa àlejò, ó ní wọ́n ò fi ìbẹ̀rù bojo sáré ní kọ̀lọ̀fín wọn, nítorí pé ibẹ̀ kì í ṣe ilé wọn. Gbogbo ẹ̀yin àlejò nínú ilé yìí, lórúkọ Jésù, ó yẹ jáde, nítorí pé ibẹ̀ kì í ṣe ilé wọn. Ó yẹ jáde, mo pa á láṣẹ, ẹ jáde. Àti fún Jésù Kristi ló gbogbo orúkọ tó ju gbogbo orúkọ kórúkọ lọ.
Sorry for yourself. Ah, kí ló ṣẹlẹ̀? Yorùbá bọ̀ wọ́n ní gbálẹ̀ kínní, gbálẹ̀ kejì, bójú òun ò bá fọ́, raborabo ló máa ń dà. Ó dẹ̀ sọ́n di punch mágò ní ẹ̀nà lójoojúmọ́. Why that? It's becoming too much of you. Kí ló ń ṣe ẹ́? Kí ni girigiri? Kí ni gìrà? Kí ló ń ṣe ẹ́ gan-an náà?
Sister, ẹ wò, ẹ má bínú sí mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi náà ò lè explain pé nǹkan báyìí ló fà á. But I'm sorry and I promise you pé kò ní ever ṣẹlẹ̀ mọ́.
Wàhálà tiẹ̀ nìyẹn. Ó dẹ̀ tún lè jẹ́ agreement láàrin ìwọ àti ẹ̀. But fún èmi, kò ṣe mọ́, kò ṣe mọ́ ni mo sọ yẹn.
Àǹtí mi ò ti tó, mo sọ fún yín pé kò mọ̀ ọmọ ẹ ṣe jẹ́ ká wọlé náà, bẹ́ẹ̀ ṣe bí tẹ́tí ń sọ̀rọ̀ yìí ò dáa náà.
Ṣé ń gbọ́ root? Ṣé ń gbá bọ́kọ̀ kú? Gbọ́ná. Ṣé sọ pé ó jẹ́ fine boy? Ìwọ gan beautiful kí ni? Ẹni tó máa fẹ́ wà má ní ẹ lára. Eléyà wá sọ ẹ́ da aláàbọ̀ ara, á wá lọ fẹ́ obìnrin mi. Má gbọ́ sí mi lẹ́nu. Ṣó ti gbọ́ ilé ìwò náà wò? Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbé ilé dà? Ilé kí ni? Èmi ò wọlé o. Mi wọlé, mi wọlé, mi ti gbọ́, mi wọlé. Jókòó pa síbẹ̀, kó máa ṣojú fún mi títí, kó máa ṣe lover girl ńbẹ̀, ṣó ti gbọ́? Ó kú ti rí ẹni mugun náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. What rubbish. Kí ló ń gbé tó ń gbé? Kí ni problem ẹ̀?
Sísá mi, ẹ wọlé.
Káwọn ta ni wọ̀ bò? Wo àbọ̀ abálọ̀ ọ̀rọ̀ ẹ. Ló kàn mí. Èmi ò kó ẹ jẹ, òun ló mọ ọkọ tó ń tó sọ lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri. Ẹ jẹ́ máa ṣí gèmí mọ́lé ìmọ̀lé kan tán gbóhùn yẹn tí gbóhùn yẹn máa.
Sweetheart, That what's happening? Talk to me, bá mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀?
I can't even explain. Mo lè sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Mi ò lè explain.
But I just know something is wrong somewhere. I know this is not you. I know it. Mo mọ̀ pé ò lè láíláíláíláí, ìwọ ò lè pààyàn débi tó máa nà mí. Kí ló ń ṣẹlẹ̀? Talk to me. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò jẹ́ kí n mọ̀. We can't continue like this. Mo mọ àwọn anúlé pẹ̀lú ẹ̀rù máa bà mí pé nǹkan náà tún lè dé lójijì. I know something somewhere is wrong. Please talk to me, please. Ó ní nǹkan tó sọ fún mi. There is something you're hiding from me. You're not just talking to me and it's so unfair. Sọ̀rọ̀ fún mi jọ̀ọ́. Jọ̀ọ́ bá mi sọ̀rọ̀ ọkọ mi jọ̀ọ́.
Abẹ́rẹ́ ọmọ ènìyàn láyé mi. Ènìyàn tí ń gbẹ́nu òkùnkùn, tí ń ta fàṣímọ̀lẹ́ o. Kí ni ìtumọ̀ owó tá ń wá tipátipá?
Ẹ ẹ ẹ dì mú.
Ẹni bá fa gbùrù dandan gbùrù àfagbó.
Ẹ má kí mi. Èèyàn burúkú ni. Ẹni bí ni yín. Èmi pọ́n yín lé ní. Àṣé ọ ní ibi tí pọ́nmọ́ ìbalùwẹ̀ ni yín. Ẹ̀yin. Mo pọ́n yín lé. Iṣẹ́ dáadáa káàkiri.
Wọ́n ń dì ọ́ ni.
Ẹ gbẹgbẹgbẹgbẹ. Jà owó. Ẹ wo bí? Ní wá ṣeré o. Mo mí ní wá gangan gangan ni o. Kí ló ṣeré? Kí ló ṣe? Máa kó ìpa lórí kókókó kó sì lọ.
Ọ̀kárí. Ṣé wọn ò máa dì ọ́?
Àwọn wo? Àwọn wo? Mo bá yín jà ní.
Ọtí ẹ̀ mú kéèké.
Gidi gan, mo gbá ìsàtì pa yín. Mo lọ gbá ìsàtì, mo ṣèwádìí yín. Wọ́n yẹ kó máa yé mi pé gbogbo owó tèmi máa ń kó fún yín, tẹ́ ń gbà lọ́wọ́ mi, tí ẹ̀yin ò kí ń tẹ́wọ́ gbà, tẹ́ máa ní pé kí mi lọ kó wọn sínú àgò àti torí pé ẹ̀yin ò fẹ́ kó lẹ́yìn lọ́dọ̀ tí yín ni. Ẹ̀yin ẹ̀ wá tí èmi sì jà ẹ̀kọ́, àbí? Ẹlẹ́ni tó gọ̀, ẹ̀yin ń gbowó ẹ̀, èmi ń ṣògùn ẹ̀yin ń gbowó ẹ̀, àbí? Now listen, mo wá bá yín ni, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àṣírí ti tú sí mi lọ́wọ́.
Àbí?
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yín, máa treat for couple yín.
Ẹ̀yin.
Kí ni? Kí lẹ̀ wá? Ẹ̀ wò kiri. Tí n bá gbá ojú yín, tí n bá kó ìgbájú fún yín, ẹ wá mi jàre. Ẹ well done, well play. Ìdálẹ́kẹ̀, sample lè rí yẹn o. Sample lè rí yẹn. Mo fà yín lásán, nǹkan ń dà. Tí bá dì yín gbájú, ojú yín máa yá mú mi lọ́wọ́ ni. Mo mí ní wá ni, mi wá ṣeré.
Èmi ni màá ń bẹ́ nùgò rẹ tí màá ń jẹ́ jíìnì.
Ẹ̀hẹ́ ẹ jẹjẹrẹ.
Agbada èṣù ni panu rẹ mọ́, wọn ò gbọ́dọ̀ fi jóògùn. Àìbá wọn síwọ́ lumi, a ò gbọ́dọ̀ bá wọn fi èṣù jókòó. Níjọ́ tí ọba dánrú rẹ̀ wò, ọjọ́ náà lọ́ọ́ bá wọn di ẹni ẹ bọ́ra. Èmi mà ní àtàrúgúdú kò jò mọ́. Ejò méjì ò bá wọn fi làǹgbàlàǹgbà wọ́sà. Adífá fún ọmọ ọlọ́ra àwọ̀ òlé. Ọmọ ajá parọ́ gọdọ létán. A kì í jẹ ahun ká jẹgba ahun. A kì í jẹ òrẹ̀ ká jẹ ìpẹ́ òrẹ̀. A kì í jẹ̀gbín ká jẹ karahun gbín. Igi kan kì í tánigbó ká wá fi igi ọwọ́ dáná. Èmi di ẹni ọ̀wọ̀ lónìí. Ẹ jẹ́ kọ́mọ lọ́wọ́ ò rí bí lọ. Mo dẹni ọ̀wọ̀ ọ̀tún bá wọn ṣerú rẹ̀ mọ́.
Ṣé kò sí? O sure pé kò sí? Ah, má worry, ó ti yé mi. Olúwa ni olùṣọ́ àgùntàn wa, àwa kì yóò ṣaláìní. Ó mú wa dùbúlẹ̀ ní pápá oko tútù, ó mú wa lọ sí ọ̀mí dákẹ́rọ́rọ́, ó tu ọkàn wa lára, ó mú wa lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí àwa tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú, àwa kì yóò bẹ̀rù ibì kan nítorí tí ìwọ pẹ̀lú wa, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù wá nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa níṣojú àwọn ọ̀tá wa. Ìwọ dà òróró sí wa ní orí, ago wa sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú ni ó máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, àwa yóò sì máa gbénu Olúwa láéláé. Olúwa lolùṣọ́ àgùntàn Bísádé àti Ọlájùmọ̀kẹ́, àwa kì yóò ṣaláìní, búburú kan kì yóò ṣubú lù wá, àrùnkárùn kì yóò súnmọ́ ilé wa lórúkọ Jésù, lórúkọ Jésù.
Àìmọ̀kànmọ̀kàn ẹ̀dá ní Nàìjà jẹ̀bi. Bẹ́ẹ̀dá bá ṣẹ̀ṣẹ̀ gbé, ó lè má rí mú mọ́.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ mà, ọ̀dọ̀ bàbá kan oníṣègùn ni wọ́n. Bàbá Ọ̀rúnmákin, ọ̀dọ̀ wọn ni mo ń lọ.
Bàbá Ọ̀rúnmákin, ilé wọn nìyẹn.
Ilé?
But ẹ lè bá wọn lé time yìí. Wọ́n máa wà ní orí òkè Jẹ́wẹ́sẹ̀.
Òkè Jẹ́wẹ́sẹ̀, ibo ni ẹ wà?
Àràfà tiwa nílùú nìyẹn o. Ibẹ̀ ni tọmọdé tàgbà ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe lè débẹ̀?
Ẹ tàn báyìí, tẹ́ bá ti yà sápá ọ̀tún yín, ẹ béèrè wọn bẹ̀.
Ok, ẹ ṣé.
Bẹ́ẹ̀ ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ̀. Ẹni máa dàgbà láyé yọ láyé yé. Àgbà bí àgbà gbẹ́gbà ni ọba ṣe jẹ́ sóye.
Kí ló kàn ọ́ lójú tó fi lọ sóògùn owó? Ìwọ ni ń bá wí.
Bàbá, ìpọ́njú ni o.
Ìpọ́njú àbí ìkánjú? Ọ mọ̀ pé ìkánjú ní fa ìpọ́njú, ká kánjú ní fa ká pọ́n lójú. Kí ló ṣe ọ́? Kí ló kàn ọ́ lójú? Kí ló gbé ọ ní sùúrù lọ? Ọlọ́rẹ̀ẹ́ gidi tàbí àgbà tó ṣe pàtàkì torí ẹ̀ dàrú tó lè fọ̀rọ̀ ara rẹ lọ. Ọmọ ọdún mélòó ni ọ́ tó fi kánjú lówó? O ò tiẹ̀ rántí òró gbogbo oríṣìí àwọn àgbààgbà tó bá láyé tí ọ̀kọ́lé ńlá débi kó fojú ẹ̀yìn kọ́kọ́ yín ẹ̀ ta. Ó kánjú, ó ṣoògùn, orí dààmú. Tó rí bẹ́ẹ̀ nísìn, ìdààmú tó dé bọ̀ yìí, ìkánjú ló fà á. Tó ṣetán báyìí láti jẹ́wọ́ ara rẹ níwájú ọlẹ́dàá ọ̀run ayé?
Bẹ́ẹ̀
Ó ṣetán? Ẹ̀yà jẹ́wọ́.
ṣetán.
Ah, orí rẹ̀ yọ ọ́ tó jẹ́ iṣẹ́ mi bí mo ṣe ní kó jẹ́. Ẹlẹ́dàá rẹ̀ mà yọ ọ́ o. Tó jẹ́ iṣẹ́ náà lájẹ́ pé bí mo ṣe ní kó jẹ́. Bọ́ọ̀ bá jẹ́ ni, ọba máa gbó bí ajá. Wòmí wò, ọba kàn bí àgbòdàn wò. Wòmí, ibi tí ọ̀rọ̀ wa kù sí báyìí, ọ wá lọ rè wá ilẹ̀ pa òkú wá.
Sir, kí ló ń pè ní ìlẹ̀pa?
Ilẹ̀ pa, ọmọ tí à ń pè ní ilẹ̀ pa òkú.
No.
Ah, ọ sì dá owó mọ̀, àmọ́ ọ̀dà lẹ̀ pa mọ̀.
Bàbá, owó wà universal.
Ọ̀dọ̀ owó mọ̀. Ó dá. Ọ̀rí tí òkú bá kú tí a palẹ̀ ní pánsá ńlá ń pè ní ilẹ̀ pa. Wọ́n palẹ̀ ní pánsá, wọ́n gbókù wọbẹ̀. Ọ̀wárí kí wọ́n tó gbókù wọbẹ̀, á mú yẹ̀pẹ̀ bẹ̀. Ilẹ̀ pa òkú nù. Èyàn bẹ́ẹ̀. Lẹ́yìn èyí, ọ̀wárí ọmọ tá a lò gangan gangan, ọlọ́rìí mú ilẹ̀ pa rẹ̀ wá mi ní àyè.
Bàbá, kò lè possible. Bàbá, why are you complicating issues for me? Bàbá, ẹ oh sir, ẹ jọ̀ọ́ sir, with due respect sir, ìgbà tí mo kọ́kọ́ wá báyìí mo fẹ́ ṣòkòwò. Ẹ kàn sọ pé one small thing kí n kàn mú kinní kan wá kí n lè ṣe kinní náà. Ẹ mo wá rí pé every time tí n bá ti wá báyìí, ẹ máa ṣe new chapter fún mi, ẹ máa ka àwọn nǹkan míì tí mi ò tiẹ̀ lè rí. Ẹ sọ̀rọ̀ sí pé.
Pa ẹnu rẹ mọ́, ẹlẹ́nu góńgó, ẹgbẹ́ ajájó lajá ń jẹ ntá ń jùrù. Ọ̀nù ọ̀tún bẹ̀rẹ̀ o, ẹnu iná ni bọ́ọ̀ ṣe bẹ̀rẹ̀ jọjọ́ kìnínní náà rèé o, ọ̀tún ti bẹ̀rẹ̀. Ẹ́ ọ̀ lè ṣe ọmọ fọ́ ni. Torí ìdí èyí lọ rè wá ilẹ̀ pa ọmọ náà wá mi. Àbí ìwọ mọ̀ pé ìtanìtọ̀ bá a bá ta àátọ́ ni, bá a bá ta tá a bá tọ̀ ẹ̀ràn dín ní ó padà dà. Torí ìdí èyí ọlọ́rì wá ilẹ̀ pa náà wá, Olódùmarè ó fún ọ rí.
Baby, baby, mi understand ẹ mọ́ o. Kí ló ní pé bàbá yẹn sọ?
Gbogbo nǹkan tó ń sọ tiẹ̀ yé mi. Mi ò understand wọn.
You don't understand. But báwo la ṣe máa ṣe lé tó wà nínú mi?
Ọ̀tọ̀ ni nǹkan tèmi àti wọn sọ pé mo gbàdúrà lọ́wọ́ wọn. Ìsìn tí mò ń bá wọn sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń sọ ò tiẹ̀ yé mi. I don't understand. But ṣọ́rí gbogbo yẹn ò ti wà matter. Eléyìí tó matter sí mi jù báyìí báyìí ni pé bí àdó tó wà nǹkan ẹ̀ tó mi yẹn bó ṣe máa pọ̀.
Bí àdùn tó wà nínú mi, bó ṣe máa kúrò nínú mi. Ṣé kò ṣe pé wọ́n sọ wípé màá kú?
Bẹ́ẹ̀dá mọ́ gbàtàlà ní
O mọ̀ bóyá church ta lè lọ àbọ̀dọ̀ àfà.
Bẹ́ẹ̀dá bá gbajúmọ̀ kọ́ra ìfi ìpìlẹ̀ ọ̀la ó ti dògùn wó. Ohun tẹ́dá ń ṣe ní kọ̀kọ̀ ní ẹ̀dá lẹ́nu ẹ̀yin èèyàn mi. Ilé ayé kún fún àríkọ́gbọ́n láyé ìyàn wọn nífi wá ṣàríkọ́gbọ́n tí ò dá o. Ẹyẹ wa ò ní fò síbi tán ti sọ.
Ẹ ṣé, ẹ ṣeun. Tinúkẹ́, Tinúkẹ́, Tinúkẹ́ ò dá mi lóhùn. Tinúkẹ́, ṣó tán? Ṣé gbogbo ohun tó ló ṣe fún mi ló ṣe yìí? Bí mo ṣe ṣe wàhálà lórí ẹ̀ tó látìgbà tí bàbá ẹ̀ ti kú ni mo ti ń fòòró, mo ti ń dààmú. Wàá jẹ wàá mu ni, orí èmi yìí náà nìkan ni. Ó sì ń fi mí lọ́kàn balẹ̀. Òní wàá ṣe bẹbẹ, wàá ṣe mẹ́wàá, wàá sọ mí dèèyàn pàtàkì láwùjọ. Èèyàn pàtàkì tó fẹ́ fi mí dà náà rí, tó fẹ́ ṣe fún mi ló ti ń ṣe yìí. Àbí èèyàn pàtàkì tó fẹ́ sọ mí dà ló ti sọ mí dà yìí.
Ẹ ṣe sùúrù.
Tinúkẹ́ sì gba aṣọ ara mi. Aṣọ mélòó ni mo ní tí mò ń ro tí Tinúkẹ́ tún gbà kan dànù?
Ẹ má rò, ẹ má rò. Ṣe rí gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo, onígbàgbé sì làwọn ẹ̀dá. Àmọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ gbà fọ́lọ́run. Àwa mùsùlùmí, àwa tètè máa gbà pé tádànwò bá ti dé báyìí, tọ́ládànwò lélẹ̀ tó wá sì ti dé, àá gbà fọ́lọ́run ni. Bóyá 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 ni gbogbo ohun tí à ń sìn lé láyé. Ilé tẹ̀ ń wò bóyá ni, mọ́tò bóyá ni, bóyá lówó, àmọ́ ikú dandan ni fún gbogbo wa. Ó lóun ó ṣe gbá, ó lóun ó ṣàwo, bó ṣe wù ú lọ́kàn nu. Àmọ́ Ọlọ́run ọba ńkọ́, ọba alákọ̀ọ́lẹ̀, ó ti kàkọ́ọ́lẹ̀ kálukú wa, ó ti kọ́ bá ṣe rìnrìn àjò wa. Ibi tí kú ó sì dé bá kálukú, àmọ́ ibi tí ó kọ pé ikú títán ó dé bá òun ló dé bá òun. Àwa gbà fọ́lọ́ ni, ibi tó bá ti dé bẹ́ẹ̀ dà, ó ti parí náà, ó ti parí nu o.
Tinúkẹ́ tó sọ fún mi pé òun fẹ́ kọ́lé fún mi tóun bá ti parí school.
Bó ṣe wù ú ni.
Òun máa ra mọ́tò bọ̀gìnì fún mi tóun bá ti parí school.
Bó ṣe wù ú ni ikú ò wù ú.
Ẹ tiẹ̀ dúró náà. Tí Tinúkẹ́ bá wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa ń tẹ̀lé mi lọ ṣọ́ọ̀ṣì. Ǹjẹ́ tí máa fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì, ta ló fẹ́ tẹ̀lé mi?
Ọlọ́run tẹ̀lé yín, á sojú yín ìyá wa.
Ẹ wò mí, bóyá wọ́n wá ń ṣènáwó ládùúgbò, gbogbo ọmọ kálukú dìde wọ́n lọ. Ta ló fẹ́ tẹ̀lé mi?
A
Ẹ má ro ìyá
Mi ìró,
gbà fọ́lọ́.
ẹ má ro.
rárá, mi ìró.
Bọ́lọ́run ṣe ní orí ni, àkọọ́lẹ̀ ti gbẹ.
Ẹ ṣé.
Ẹ mú ìyá wa wọlé.
Wọ́n wá páàkì Tinúkẹ́ wálé.
Àkọọ́lẹ̀ ni.
Àkọọ́lẹ̀ ni ìyá wa.
Àkọọ́lẹ̀ ni.
Ẹ ṣé o.
Ẹ dákun, ẹ mú ìyá wa wọlé.
Tinúkẹ́, Tinúkẹ́ ò ṣe eré o, ò ṣe dáadáa o, kì í ṣàdéhùn wa rèé o.
Ẹ ṣe sùúrù.
Ẹ mú ìyá wa wọlé, àbí ẹ ṣá ń wù wọn báyìí? Ẹ mú wọn wọlé.
Nǹkan kò ṣe mí.
Ìyá mi, nǹkan ṣe yín. Nǹkan ṣe yín o, ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀, nǹkan ṣe yín.
Ẹ wò ó,
Nǹkan ṣe yín.
àwọn fámìlì bàbá ẹ̀ ń bọ̀. Àbí?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ mú ìyá wọlé, ẹ mú ìyá wọlé ná, ẹ mú ìyá wọlé ná.
Tinúkẹ́,
Ìyá wa wọlé, ẹ jẹ́ wọlé.
Ẹ ǹlẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
ó di bẹ́ẹ̀ ní jọ ni o, ó di bẹ́ẹ̀ yàn jẹ́ èèyàn o.
Ẹ kú ọ̀rọ̀ ìyá.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Tinúkẹ́ ti sọ mí sí wòwò,
Ẹ ní wọ̀wọ̀, ẹ ní
kò sátọ̀ kankan lára mi mọ́.
aṣọ ń bẹ o.
Bẹ́ẹ̀dá mọ́ gbàtàlà ní kò bá jókòó sójú kan ni kò bá dúró dìgbà tá la o, èèyàn lè sáré ju kádàrá lọ.
Nǹkan kò ṣe mí o. Ó dìgbà o. Ó tún wá di bẹ́ẹ̀ ní jọ ni, ó di bẹ́ẹ̀ yàn jọ̀yàn.
Bẹ́ẹ̀dá bá gbajúmọ̀ kọ́ra ìfi ìpìlẹ̀ ọ̀la ó ti dògùn wó.
Ìbáṣepọ̀ kì í kú láyé, aráàgbà ń dà. Tinúkẹ́, ó gbomi lójú mi.
Ìyàwó ládé yìí. Ó ní ọ̀kárẹ̀ Rẹ̀ ti bá ọ ṣe, ẹlẹ́dàá rẹ̀ ti bá ọ ṣe. Ọ̀rí ibi tí iṣẹ́ kù sí báyìí, ọ̀rìnrìn àjò kékeré kan, ọ̀rìnrìn àjò tá à ń wí yìí, ìrìn àjò yìí lọ́ọ́ ti mọ ìyàtọ̀ tó wà láàrin àwọn ará ayé àti èrò ọ̀run.
Ṣé bàbá, èmi ò really understand àwọn Yorùbá yẹn sá, kò yé mi tó.
Àjùlé ọ̀run ni.
Sá, ẹni sùúrù, ṣé nínú fíìmù àbí ní ojú ayé, ní reality?
Ah, káyì, ọmọdé yìí, ọmọ èké ń ṣe ọ́. Ìwọ mọ̀ pé gbogbo nǹkan bó ṣe ní àyínnìke, bẹ́ẹ̀ náà ló ní àyínnì padà. Ọ lọ lójú ayé.
Rí mi kọ́. Mi ò lè lọ bàbá, kò possible sà.
Ó possible.
Kò pọ̀ sà.
Àló pọ̀, ó pọ̀.
Ẹ wo bí sà, ẹ wo bí bóyá ẹ ti ń gbé wa fúnra wa o.
Tọ́ lọ pa tọ́ dè pa ní.
Owó, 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 owó ni mo fẹ́ wá bá wí fún o. Kò ṣe é kú o.
Ah, èmi náà ò pé òun ó pa ọ́, owó náà ni, owó ni. Ọmọ mi, ọ lọ pa ọ́ dè pa báyìí, àbí òye? Sọrí ní ọjọ́ tí òkú bá ti kú, tá a bá ti gbé sí kòtò, tí erùpẹ̀ bá ti kàn láa, àti ọjọ́ náà ló ti bẹ̀rẹ̀ fòró, àti ọjọ́ náà ló ti bẹ̀rẹ̀ dààmú. Ọ̀gbọ́, àti ọjọ́ náà ni ò ti rí àtẹ̀lé àìlà kankan mọ́. Tọ̀ ọ̀wárí ní ọjọ́ náà kúkú tó bá tí òkú ń bá ti kú, àti àjọ kọ́wọ̀ọ́rìn tí a fi lọ sájùlé ọ̀run. Bókù bá ti kú, ọjọ́ tí a bá ti gbé sí sàréè tí yẹ̀pẹ̀ bá ti kàn la, bó bá ti di ọjọ́ keje, ìní ó kojú ìṣòro àkọ́kọ́. Ìdí nìyí tí gbogbo àwọn tí wọ́n jẹ́ èèyàn òkú tí wọ́n fi máa pe àwọn aláàfáà pé kí wọ́n wá bá wọn wúre fókù àwọn. Àbọ̀ gbọ́, bó bá wá di ọjọ́ 21, ọ̀rí gbogbo àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn tó fi lọ sájùlé ọ̀run, wọ́n tún jọ kọ́wọ̀ọ́rìn padà wá sí ọjà Èjìgbò Mẹ́kùn. Ọ̀wárí ọjà Èjìgbò Mẹ́kùn yìí o, gbogbo òkú tó bá kú tó jẹ gbèsè kó tó di pó lọ, ibẹ̀ ni wọ́n ti san gbèsè wọn padà, torí aṣọ pupa ò gbọ́dọ̀ bókù wọ sàréè. Ẹ wọ́n gbọ́dọ̀ san gbèsè wọn, ọjà Èjìgbò Mẹ́kùn wọn ò ti san. Ọ̀wárí inú gbogbo àwọn òkú yìí, ẹni tó bá ti jẹ́ èèyàn tiẹ̀ ń bẹ̀, ibẹ̀ lọ́ọ́ ti dá dúró. Bọ́ bá ti dá dúró, máa béèrè ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀, ẹrù rẹ̀ ti ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ́ ní ò bọ́ gbé. Kò jù bá náà lọ. Ó di dandan kó gbé fún ọ láì ní yíwùn padà, láì ní gbìn. Bẹ́ẹ̀ ni.
Bàtàlà ní kò bá jókòó sójú kan ní, kò bá dúró di gbàtàlà o, èèyàn lè sáré ju kádàrá lọ. Bẹ́ẹ̀dá bá gbajúmọ̀ kọ́rọ́ ìfi ìpìlẹ̀ ọ̀la, ó ti dògùn wó. Ohun tẹ́dá ń ṣe ní kọ̀kọ̀ ní ẹ̀dá lẹ́nu ẹ̀yin èèyàn mi. Ilé ayé kún fún àríkọ́gbọ́n láyé ìyàn wọn nífi wá ṣàríkọ́gbọ́n tí ò dá o. Ẹyẹ wa ò ní fò síbi tán ti ń sọ pẹ́yẹ. Aláṣọ funfun, aláṣọ funfun, ó sáfẹ́ kó pupa.
Pẹ̀lẹ́, kú àtàárọ̀.
Bísádé, kí ló tún ṣe báyìí fún mi?
Wo, ẹjọ́ mi kọ́ o, èmi náà mọ̀ kó bó ṣe máa rí rè. Àmọ́ báyìí, ẹ̀tọ́ mi ńkọ́?
Ṣé nǹkan tí mi àti ẹ̀jọ̀ sọ nìyẹn? Ok, ṣe bí ẹrẹ tó wà lọ́wọ́ mi ló wá gbà?
Bẹ́ẹ̀ni, ó ní mo wá fún. Jọ, ṣàánú mi.
Ọ̀kàrẹ̀ òkú akínṣe, ṣùgbọ́n ìgbìyànjú rẹ̀ ò wúlò. Lóòótọ́ wéré légún ọ̀dọ́ yìí máa fẹ́ ti olówó ẹ̀ ń tìkùtì ni. Ìdí nu tí wọ́n fi sọ yìí pé kí ọ̀dọ́ tó bá gbọ́n kó lo ọ̀dọ́ rẹ̀ re, torí pásìkò kan ń bẹ téyín Jẹ̀gẹ̀dẹ̀ ó de yín ìjà wùsá, eyín jẹranjẹran ó de yín fọ́ọ̀gùn fọ́ọ̀gùn, ẹsẹ̀ tó ti ń ná Òyìngbò, tó ti ń ná Èkó, tí ń ná Ìbàdàn, yóò di tí ò lè rìn mọ́. Ní a fi pé ká rọ́jú ká lo ayé wa re. Ní báyìí tó ti jẹ́wọ́ fún ẹlẹ́dàá ọ̀run ayé, tó ṣetán láti bọ́nú ogun àfọ́fà tó kóra rẹ̀ sí?
Bẹ́ẹ̀ni, mo ṣetán. Bàbá, mo tún fi ń dá yín lójú pé irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ lọ́wọ́ mi mọ́.
Ó kú ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbà tẹ́ ẹ bá ní wàhálà náà lẹ́ rántí Olódùmarè, ìwọ wá ń pò ní ṣerú ẹ̀ mọ́ láyé. Ẹ̀ ọba àṣẹ adìẹ tó sùn tí ọ̀tọ̀ lára ẹ̀ lọ́wọ́ à ràn ọ́ lọ́wọ́, àdániwá yóò sì dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, ó sì bọ̀ ń bẹ̀. Sórí ogun tọ́jà o, tọ́ ọ bá mọ̀ bó ṣe ṣẹlẹ̀ rèé o.
Ah, ah, Tinúkẹ́. Ah, Tinúkẹ́, kí ló dé? Ìdààmú yìí ti tó gẹ́, ó tó gẹ́. Mi mọ̀ nípa ikú tó pa ẹ́. Ìwọ gángan fúnra rẹ̀ tó mọ̀ nípa ikú tó pa ẹ́. Lọ bá àwọn tí wọ́n pẹ́ kó ṣe wọ́n bọ́ ṣẹ̀ṣẹ̀ ń ṣojú. Fi mí lọ́kàn balẹ̀. Kó lọ rẹ̀ dìmọ́gì gbàgbé. Kí ló dé? Ọkàn mi ò balẹ̀. Tinúkẹ́, ìdààmú ti tó gẹ́ o. Kó lọ dìmọ́gì gbàgbé ni. Má dà mí láàmú. Lọ bá àwọn tó bá pẹ́ kò fojú wọn gbolẹ̀. Jẹ́ kán rí dààmú, kán rí wàhálà. Tinúkẹ́. Tinúkẹ́, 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 kí ló dé ẹkún yìí pọ̀ gbogbo ìgbà?
Ẹjọ́ mi kọ́, n ò jẹ́ kí n ráyé gbé, bẹ́ẹ̀ sì ni n ò jẹ́ kí n rọ̀run ṣe.
Ṣé wọ́n pa ẹ́ ni?
Wọ́n pa mí lẹ́yìn ìgbà tí wọ́n dẹ̀mí mi légbodò, wọ́n tún wá block ọ̀nà tó yẹ kí n gbà dé ọ̀run.
Àwọn èèyàn mà dájú o. Kí ni kókó nǹkan tí wọ́n pa ẹ́ fún gan?
Irú iṣẹ́ tí ẹ̀yin àti bàbá mi ò lè rán mi, ó ní mò ń ṣe fún wọn. Èmi ń ṣiṣẹ́, Bísádé ń ná owó ní ilé ayé.
Tó bá wá rí bẹ́ẹ̀, jẹ́ kémi fi ẹ̀dọ̀ sórí òróró, jẹ́ kí n sinmi. Ibi tó o bá mi dé ni mo wà yìí. Má tún máa fi ẹkún disturb mi mọ́ gbogbo ìgbà. Kí ló dé? Ibi tí mo bá dé, wo ohun tó fi sán fún mi. Wàhálà yìí ti tó gẹ́ o, alùbàtà kì í dá.
Àgbàlá onílé mo kágò kí n tó wọlé o. Ẹ̀yin àlùjáná inú afẹ́fẹ́ mo kágò. Ẹ̀yin àlùjáná inú omi mo kágò. Ẹ̀yin àlùjáná orílẹ̀ mo kágò. Ẹ̀yin ẹbọra tí ń jẹ lọ́sàn-án gangan àgbàlá. Nítorí pé ewúrẹ́ tí ò kágò jọjọ́ kìíní, ó bá wọn dẹ́ra amúso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tí ò kágò jọjọ́ kìíní, ó bá wọn dẹ́ran àmúbọ̀rìṣà. Èmi kágò, Àgbàlá. Ah, Àtinúkẹ́, Àtinúkẹ́, ìlẹ̀pa rẹ̀ rèé o. Ọ gbọ́dọ̀ dé àyìnmọ́ ọkọ lọ rèé fọwọ́rọ́gì gbàgbé, torí ẹ̀yin ló ní ọmọ lè yín ẹnu mi. Àtinúkẹ́, ẹ̀pà ló ní ọmọ lè pa ọ̀rọ̀ ẹnu mi dà. Ajá kan kì í bá wọn rójú fárí o, ẹ àgbò kan kì í bá wọn rójú fárọ̀rọ̀ ọ̀rùn rẹ̀. Ìgbàgbé ló ṣe obì akíríbòtò tí ò lójú awẹ́. Ìgbàgbé ṣe Olódùmarè kò bá wọn la ẹsẹ̀ pẹ́pẹ́yẹ. Ìwà Àtinúkẹ́, òkú tó bá ti kú kan kì í bá láyè wíjọ́ o. Ọ̀tún gbọ́dọ̀ rántí àyìnmọ́ o. Ìdákúdá ni ẹ dáadáa o. Ìṣẹ̀kúṣẹ̀ ni ológùnṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Àtinúkẹ́, igbó rere ńlá gbọ́n alákẹ́dùn, igbó rere ńlá gbọ́n sokodìró. Òkú tó bá ti kú kan ò tún gbọ́dọ̀ bá láàyè wíjọ́ mọ́ o. Ẹ ìlẹ̀pa rẹ rèé o, ìlẹ̀pa rẹ mo bù yìí o. Àtinúkẹ́, ìlẹ̀pa rẹ rèé o. Ọ̀tún gbọ́dọ̀ wọ̀ àyín mọ́ o. Ìta wí lónìí kí aró rọ̀ mọ́ o. Ìwà Àtinúkẹ́ kò fọ́rọ̀ gi gbàgbé ọgbọ́n.
Sórí nígbà tí wàhálà ọmọbìnrin yìí pọ̀, tí ọ̀rọ̀ ayé gbé, tí ọ̀rọ̀ ọ̀run ṣe mọ́, ọ wá ronú kí ló ń lè ṣe o. Lọ bá lọ gbé ìjà bá babaláwo rẹ̀ nílé. Babaláwo náà wàá mí ìtọ́kàn, kò ṣe ní kò ṣèjì, ló bá kúkú bòkú sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí babaláwo bá òkú sọ ló fa wàhálà tí wọ́n ní yìí. Sọ wá rí báyìí pé ewu ń bẹ lọ́rùn ẹni tó fi gọ̀gọ̀ jálé agbọ́n. Èèyàn tó bá jálé agbọ́n ó di dandan kágbọ́n ó ta. Ojú okùn ò tí ì tú ó, ojú okùn sì lè dẹyin dẹyin ni. Àfi ká wọ́nà bá ṣe dẹ ojú okùn. Òkú tó yẹ kó forí lóṣù ká kó sinmi, àsìkò tó yẹ kó fi wà nípò ìsinmi ni wọ́n fi ń dààmú tí fi ń ṣe wàhálà ká. Owó tó bá wá rí ni wọ́n á ń kó fún ọ tí wọ́n ń ná tọ̀ sọ̀rọ̀ ààrẹ dọlọ́lá òjijì. Só sì mọ̀ pé bárọ̀ ni ọ̀bá darí wálé Oníkòyí ò sinmi ogun lọ o. Bí kòtò ẹ̀ṣẹ̀ àṣedànù ẹ̀dá ọ̀bá tí ì kún ẹ̀dá ọ̀gbọ́n o.
Bẹ́ẹ̀dá mọ́ gbàtàlà ní kò bá jókòó sójú kan ni kò bá dúró dìgbà tààlà o, èèyàn lè sáré ju kádàrá lọ.
Mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́ o, o kú oríire. Olúwa sọ ọ́ náà pé òun kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, tó bá ti lè ronú pìwàdà yóò yè. Ó ti ronú pìwàdà báyìí o. Ẹ̀mí sì ń sọ fún mi pé o ti di aròbó ọ̀tún. Ọ wàá fi ìlú yìí sílẹ̀, ọ lọ tẹbòmí ìdó, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tun, o sì gbọ́dọ̀ dẹ́ṣẹ̀ mọ́.
Bàbá, ọ̀rọ̀ yín yé mi. Àmọ́ ìbéèrè kan tí mo fẹ́ béèrè rẹ̀. Báwo ni mo wá fẹ́ ti ṣe ìyàwó àti àwọn dúkìá mi sí?
Ah! Ọmọdé sọ gbánù, ó ló ń fà mí sí o. Ọmọ pé bọ́ ọba rí gbá tó sọnù ni ó tó rámi àrè. Àtìyàwó, àtilé, àtọkọ, àtilẹ̀ tẹ́ ẹ mọ́ gbogbo mèremère tó gbẹ́kẹ̀lé tasọ̀tasọ̀ dúkìá rẹ̀ náà nù. Àlọ́ ó fi gbogbo ẹ̀ lé ọ gbàgbé ẹ̀. Ọ lọ di aròbó ọ̀tún, ọ lọ dàtún bí, ọ lọ ṣẹ̀ṣẹ̀ tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. O ti kánjú, o sì ti túbá. Tọ́ ọ bá tí ì fẹ́ kú, ṣe bí mo ti wí hun. Ṣùgbọ́n tọ́ ọ bá kọ̀, tọ́ ọ fẹ́ lórí kunkun, ó ṣeé ṣe kọ́ta rẹ̀ ọ bọ́ sí títì kó sì máa bugi jẹ. Ní wọ́n fi máa pé ogun owó ló ṣe, ó yí lọ lè ya wèrè, ó ti ra ìmọ̀ye wèrè ní títì. Wọn á wò mí sùnsùn, wọn ló mú gbóni, ní òfin rántí yarun mọ́. Ẹni orí ẹ̀ bá dàrú, kò ní mọ̀ pé tí ń ṣe wọn ọ̀dà, torí kò ní rórun sùn.
Kí wàá lè rè mí?
Kí lè rè rẹ? Tí ẹ yọkọ̀ ará yòókù lọ́gbọ́n ni, gbogbo ẹni ó bá ti kánjú lówó, wọ́n kánjú kú ni, wọ́n kánjú ya wèrè, wọ́n kánjú rọ̀run.
Ilé wọn adilé olé, ọmọ wọn adọmọ ọlọ́mọ, gbogbo ohun tí ẹni adìtẹni ẹlẹ́ni. Ṣe bí mo ti wí, òfo lórí òfo.
Asán nínú asán, òfo nínú òfo.
Bẹ́wúrẹ́ ẹni bá ṣe lè jẹun sí ló yẹ ká máa bọ̀. Ẹni máa dàgbà láyé yọ láyé yé. Àgbà bí àgbà gbẹ́gbà ni ọba ṣe jẹ́ sóyè yẹn sọ. Èèyàn ṣe kan wá sí ká máa òye mọ́. Ó di ìgbẹ̀yìn o. Ẹ̀dá mọ́ gbàtàlà ní kò bá jókòó sójú kan ní kò bá dúró nígbà tá a là ó.
Ó yẹ kó jókòó sójú kan mà ní. Kó dúró ní ìgbà tá a
Èèyàn lè sáré ju kádàrá lọ. Bẹ́ẹ̀dá bá gbalùmọ̀ kọ́rọ́ ìfi ìpìlẹ̀ ọ̀la ó ti dògùn owó.
ó ti dògùn owó, ó ti dògùn owó.